Àwọn tó ń tajà àti àwọn tí wọ́n ń ra ọjà ní àwọn ọjà tí a bẹ̀ wò ní Abẹ́òkúta ni wọ́n sọ̀rọ̀ lórí bí iye owó ọjà ṣe ń lọ sókè tó ń lọ sílẹ̀. Iye tí wọ́n ń ta rodo àti tòmátì pẹ̀lú rice ni ó ti dínkù díẹ̀. Bákan náà ni àwọn oúnjẹ bíi ẹ̀wà, gàrí àti èlùbọ́ ní owó rẹ̀ ṣì gara sí. Àwọn tó ń ta rodo àti tòmátì sọ pé ìdí tí ó fi dínkù ni torí àsìkò òjò tí a wà tí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Currently, ọjà ata nísìnyí ó ti cheap, torí ata náà, nǹkan tó máa ń jẹ́ kó wọ́n ni pé ó ní season, but àwa tó ń rà á, àwa tá ń tà á mọ̀ pé ọjà yìí ó ní season, but àwọn tó ń rà á, tó bá ti ń rà, tó bá ti pọ̀ lọ, wọn ò ní ní believe pé kíní ó tún ṣì máa wọ́n padà again, but nísìnyí ata ó ti yàtọ̀.
Jìnnà ní sábà fẹ́ lo accurate measurement, a gbọ́dọ̀ lo ní 9 cups, and that will, ìyẹn dẹ̀ máa jẹ́ ₦4,500. Tó bá yẹ pé o ní 8 cups ní, ìyẹn ní ₦4,000 agolo. Tó bá yẹ pé alágolo méje, ìyẹn ní 3,500. Ó ṣe pé àwọn ọjà yẹn náà kò yẹ pé ó really wálẹ̀. Àwọn nǹkan tí mo lè rí pé bóyá pé ó kàn ọjà price díẹ̀ ní bóyá bíi àwọn ẹ̀wà funfun yẹn, bó dẹ̀ ṣe wálẹ̀ náà, kò ṣe pé owó tó pọ̀ náà ló fi wálẹ̀.
Ní ọjà Ìjarun, ata yẹn, iye owó ẹ̀ ní ọjà Ìjarun ó yàtọ̀ sí iye tá a rà ní èní. Ìta rà ní Ìjarun dó iye kan náà ní bọ̀, ó pọ̀ yàtọ̀ sí ara wọn. Tèní pọ̀ ju ti Ìjarun lọ. A dẹ̀ dúpẹ́ pé at least bó tiẹ̀ ti ń yàtọ̀ díẹ̀díẹ̀.
Iye ọjà ni ó ń lọ sókè tó ń lọ sílẹ̀ tí àwọn tó ń tà àti tí wọ́n ń rà ń fẹ́ ojútùú sí lọ́wọ́ àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí iye owó ọjà tó ń lọ sókè. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.